Wọ́n ní ẹ sọ fún nàyànnàyàn kó sọ́ni nà kó má bàa lẹ́ni ọba. Wọ́n ní ẹ sọ fún gudugudu kó sọ́ni gùn kó má bàa gungi aláàgì. Ọ̀kẹ́rẹ́ ti gorí ìrókò, ojú ọdẹ ti dá. Páípáí báyìí ni mò ń wò ó nígbà tí Káyọ̀dé wọlé tó ká èmi àti Fẹ́mi. Fẹ́mi lórí bẹ́ẹ̀dì rẹ̀. Káyọ̀dé ò tí ì fẹ́ mi ní sùlọ́kà o. Àmọ́ tí ń ṣe ju nǹkan tí bàbá mi lè ṣe fún mi gan lọ. Ẹ gbọ́, ó ní ṣọ́ọ̀bù méjì ni wọ́n gbà. Àǹtí Ṣeun. Ẹgbẹ́ Káyọ̀dé ní Fẹ́mi gbà kọjá. Kì í ṣe wípé ó gbọ́ àbórí wa fẹ́rẹ́, ó dúró tá a fi ń ṣe nǹkan tá à ń ṣe, tá a sì mọ̀ pé èèyàn ti dúró síbẹ̀. Èyí Fẹ́mi jẹ́ ọ̀kan lára àwọn ọ̀rẹ́ àbúrò Káyọ̀dé tó bá ti wá. Àǹtí Ṣeun, tó bá jẹ́ oúnjẹ mi á sọ pé oúnjẹ mi dùn. Tó bá ṣe nǹkan ní nǹkan mi dùn. Àti bẹ̀ lọ, ìgbà míì tó bá kọjá ní ṣọ́ọ̀bù mi, á lóun kàn wá kí mi ni. Mi ò tí ì gba ṣọ́ọ̀bù ibi tí mo ti ń mánéèjì, tí mo ti tọ́ tí ń kọ́ mi níṣẹ́ ni mo wà. Àmọ́ mo ti rí pé mo dàgbà. Ẹ̀hẹ̀, ọ̀gá mi láìkì mi gan. Àǹtí Ṣeun, mo fine lóbìnrin. Ẹ̀gàn ni ìrìn. Ọkùnrin ò ní rí mi kó má gbójú ẹ̀yìn kó ta lélẹ́yìí tó ń kọjá lọ. Ọjọ́ náà, ọ̀rọ̀ lásán débẹ̀. Ha! Fẹ́mi bá lọ bá padà. Bàbá ń sọ̀rọ̀, ìgbà nọ́mbà Fẹ́mi. Àjọ sọ̀rọ̀ lọ bá lọ ìlú lára. Ẹ̀ à, mi ò máa ṣe bọ̀dá. Mi ò ṣe bọ̀dá tó máa ń pìtì obìnrin o. Mi ò kí pìtì obìnrin o. Ó lójú ọ̀rọ̀ tó yẹ kí ìyàwó ilé àbí ó lójú ọ̀rọ̀ tó yẹ kóbìnrin àtọkùnrin jọ mọ́ nígbà tí ìṣe bẹ́ẹ̀ fẹ́ra yín. Aláyè ẹ̀sìn yìí kò sí nǹkan àlè sọ mọ́. Ẹni tó ò fẹ́ tí kì í ṣe boyfriend yẹ tó ń sọ fún pé tí bá gbà yín wọn bí yín dà, èmi ní àfẹ́ gbọ̀n. Yóò mú sí ibi kó gbá ẹ mú, yóò mú sí wọn náà bí kó gbá ẹ mú. Èyí méjèèjì ẹ wà pẹ́jọ gbára yín mú. Bá ní mélòó gan lára iná wọ́n ní èmi yóò mọ̀ pé wọ́n bá jọ lọ ọ̀tún ló wà padà. Wọ́n bá wọn ní àbúrò Káyọ̀dé kọ́ mo ló ti lọ bàbá wọn jọ ń sọ̀rọ̀. Ibi tá a ti ń sọ̀rọ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní dìde. Mo dìde tá a bọ́ sórí bẹ́ẹ̀dì abára wa lájọṣepọ̀. Àwọn méjèèjì ti gbàgbé wípé ilé ọkọ àfẹ́sọ́nà mi ni a wà. Káyọ̀dé sì wọlé, ó dúró, mo lè tún sọ̀rọ̀ lọ. Mo lè pariwo orúkọ Fẹ́mi. Ah, Fẹ́mi stop, Fẹ́mi máa ṣe mí léṣe o. Ah, Fẹ́mi ẹkùn ní ẹ o. Àmọ̀tẹ́kùn ní ẹ o. Fẹ́mi báyìí ló ṣe dùn tó. Ah, Fẹ́mi promise me you love me. Káyọ̀dé sì dúró wà méjèèjì. Fẹ́mi ló pè mí. Fẹ́mi Káyọ̀dé, wọ́n ṣe mọ́ pè mí. Wọ́n ní èmi kọ́ ìwọ̀n kí ló sọ pé kí n wá ó ní ó bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ tó fún àwọn aṣọ ìbá ó ti sábà. Káyọ̀dé ò sọ. Nígbà tí ló ṣe ṣe bẹ́ẹ̀, òun kò ṣe ṣe bẹ́ẹ̀. Bí mo ṣe ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ sì ni kò jókòó kò bẹ̀rẹ̀ níbi tó fi dúró sí. Ìwé tó bá wù ú pé ló mọ̀ pé Káyọ̀dé ká mọ nǹkan tó pàdé o. Bá sábọ́ síta. Ó sáré kí n tó lọ. Fẹ́mi ti lọ, ó ti fi ṣáà dúró. Káyọ̀dé ṣé mi náà ti ṣe mí kí ló ah ayé òun ti bàjẹ́, ayé òun ti bẹ́ẹ̀, ayé òun ti bẹ́ẹ̀. Káyọ̀dé sọ bẹ́ẹ̀ sì ni tó ń gbé wa. Ó kọjá wákàtí kan Àǹtí Fẹ́mi. Ilẹ̀ sì ti ṣú. Ilẹ̀ ti ṣú yìí. Láti pé bí Káyọ̀dé lọ sílùú òyìnbó, ká sọ pé kó lè rí mọ́tò wà lọ́jọ́ náà. Mo wá jẹ́ orúkọ tí mo gbọ́ wò ẹ̀ ti mọ̀ pé ó ti máa fẹ́ ná sí nǹkan tí mò ń ṣe. Àǹtí Ṣeun bá gbéra, bá sá nígbà tí mo sá. Mi ò mú kankan lọ́wọ́, mi ò mú fóònù mi gan. Ah! Bá sá lọ nígbà tí mo fi mo fẹ́ lọ. Ibi tí mò ń gbé lábẹ́òkúta àti ibi tí Káyọ̀dé ń gbé, ó jìnnà síra wọn. Màá wọ mọ́tò o. Báwo mo ṣe wá fẹ́ ṣe? Àǹtí Ṣeun, orí mọ́tò tó gbé o. Mo bá sọ pé jọ̀ọ́, ó ṣàánú mi báyìí ni mò ń lọ. Torí kó má ṣẹlẹ̀, fóònù mi ló sọnù. Bí mọ́tò wa gbé mi délé nìyẹn. Ó gbé mi débẹ̀ wá ní ó sùn débi téńté. Ó sùn débi téńté. Mo ṣe pé kí n kọlẹ̀kùn nìyẹn. Rárá ní tó bá ní òun bá di Káyọ̀dé. Ah! Káyọ̀dé máa lọ jọ̀ọ́ torí Ọlọ́run. Ó ní kí n ṣílẹ̀kùn. Nígbà tí mo ṣílẹ̀kùn, Káyọ̀dé ní pé kí n sọ nǹkan mẹ́ta tí mo ṣe fún un. Kò lè ṣe nǹkan báyìí. Ó lóun máa kọ́kọ́ sọ pé obìnrin ń yàn lè. Tí n bá tiẹ̀ fẹ́ yàn lè, ó yẹ kí n rìn kó tó kó síbi tó ń wà. Kò yẹ kó jẹ́ ọmọ tó pè mí ní bọ́ọ̀lù. Kò yẹ kó jẹ́ ọmọ tó jẹ́ wípé òun fún lóúnjẹ. Wọ́n máa bá ìyàwó mi máa jẹ. Ó bá àbúrò mi náà. Bí mo ṣe káàdì Káyọ̀dé yẹn, níta nínú ilé ìwé àti ìbéèrè pẹ̀lú mi. Táwọn ọmọ mi bá ní mo dáríjì ẹ́. Mo gbọ́dọ̀ lé ọmọ yẹn dànù kí n lè kúrò láyìíká ẹ̀. Kò dẹ̀ sí bí mo ṣe máa lé kúrò láyìíká táwọn àbúrò mi ò ní mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bí wọ́n ṣe gbọ́. Àti wọ́n àti Fẹ́mi, mo yọ̀ǹda yín. Bóyá Fẹ́mi ló nífẹ̀ẹ́ sí, tó kì í ṣe èmi. Ó bá ti sọ fún mi. Fẹ́mi ọkọ mi, aṣọ ilé ìrẹ́jọ́ mi fún mi. Káyọ̀dé dẹ̀ mú mọ́ra. Ó sì fi ìgbé mọ́ láyé. Àwọn nǹkan tí mo dẹ̀ rà fún un, mo rà á fún ẹ ní o, mi ò rà á fún ẹnì kankan. Ó kó ṣe ẹ̀bùn fún mi, ó ti dùn mọ́ nínú. Èmi ni mo wá sí ìlú Káyọ̀dé. Ah! Káyọ̀dé kì í ṣe bẹ́ẹ̀. Èṣù ni. Káyọ̀dé má yọ̀ǹda mi. Gbogbo ayé yìí máa gbọ́ òun lọ. Ó wù mí sí kí n náà wá bọ́ sínú ọ̀rọ̀ ayé pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ ayé wá gbé àwọn méjèèjì. Rárá, kò yẹ kó máa ayé ń rìbọ̀ náà ni kó máa rìbọ̀. Àmọ́ o, tó bá ṣe pé lóòótọ́, èèyàn máa ń ṣe owó lóòótọ́ ni lágbájá, wọ́n ti fi pé ọmọ ìlú wọn. Káyọ̀dé ló máa lọ bá Káyọ̀dé. Ó padà. Mo sunkún, mo bẹ̀ ẹ́. Káyọ̀dé náà sunkún. Ibi tí mo ti ń sunkún. Káyọ̀dé padà. Ó bẹ́ gidi gan lóun ti gbọ́. Onírọ́ kó ti lọ́dọ̀ kan kó dúró, ó sọ̀dọ̀ kan mọ́jú. Ó lóun ò mọ́jú. Ó lóun ò lọ bòmíì. Mo bẹ̀ ẹ́. Ó gbà láti dúró. Ọjọ́ láti ṣe tí mo fi gbàdúrà fún un pé kí ló bá ìbànújẹ́ fún ọkùnrin. Ó jẹ́ kí nǹkan tó fẹ́ fún un. Àǹtí Ṣeun, ọ̀rọ̀ láti ṣe. Káyọ̀dé wá mú mi.